Alhamdulillahi Rabbil Alamin, khalaqal insana min nafsin wahidin. A dá ọpẹ́ fún Ọlọ́run ọba wa tó dá gbogbo ọmọ ẹ̀dá ènìyàn látara ẹ̀mí kan. Ẹ̀mí kan yẹn náà ni a mọ̀ sí baba ńlá wa Ànábì Adam. Ayyuha assalatu wassalamu ala al-mursalina sayyidina wa maulana Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ ṣe ìkẹ́gẹ́ fún aṣọ ẹ̀dá Ànábì wa Muhammad aláyé lọ́run, ìmáàmù gbogbo àwọn ìmáàmù ni, olùgbẹ̀yìn nínú gbogbo àwọn òjíṣẹ́ tọ́lọ́run ọba ní òun ò tó rán irú rẹ̀ wá sáyé mọ́. Àwa náà ni àlèhùnmọ̀ gbẹ̀yìn tí ànábì wá jíṣẹ́ fún. Lẹ́yìn ìjọ ànábì tó gbẹ̀yìn yìí, Ọlọ́run ní kò ní sí ìjọ kankan tó tún padà wá sáyé mọ́. Ọlọ́run kó bá kẹ́ ànábì náà àti àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sábẹ́ ẹ̀ pátápátá. Mo tún kí gbogbo àwọn àfáà wa, àwọn àfáà tó rè wá tó sọ wá di nǹkan tá a dà lénìí. Àkí wọn bẹ̀rẹ̀ látòrí Shehu Adiatullah Elias ní Mọdákẹ́kẹ́ àti Alhaji Shehu Abdulkadiri Zakariya Àtàràgbá. Ọlọ́run bá kó bá kẹ́ bàbá náà. Náà ni Khalifa gbogbo ilé Àtàràgbá nílùú Ìlọrin. Ọlọ́run kó bá lọ ra ẹ̀mí wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lásìkò yìí, a kí gbogbo wa ní kíkí ọlá àti tí ọlá àtàókèrà lọ́jọ́ gbéǹde àlùkìyámọ̀ pé àsàlámù aláìkùm wa rahmatulahi wa barakatuhu. Ọlọ́run ọba kó bá kẹ́ gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo etí tó ń gbọ́ wa àti ojú tó ń wò wá lásìkò yìí, àwa náà la tún dé gẹ́gẹ́ bí a ṣe ń dé. Èmi ni Àfáà Tajudeen, ọmọ wọn nílùú Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè lèmi o. Ìlú àfáà mi ní Ìlọrin, ilé Àtàràgbà. Ọlọ́run ọba kó bá kẹ́ gbogbo àwọn ẹnì kọ̀ọ̀kan wa. Ibikíbi tẹ́ bá ti ń wò wá lásìkò yìí, a tún mú àǹfààní wá bá wa lórí ọ̀rọ̀ nípa ìràwọ̀ tí a ṣe àdéhùn fún wa pé a tẹ̀síwájú nínú abala ètò wa míì. Eléyìí tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, ó ní àwọn ìràwọ̀ kákàbù tó ń bẹ lórí búrùjí méjèèjìlá yẹn. A ti sọ̀rọ̀ lórí tọ̀bíà mẹ́rẹ̀ẹ̀rin. Tí eléyìí, òun la fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ìràwọ̀ kákàbù tí ó máa ṣalákòóso àwọn búrùjí yẹn. A rí Súàlì, a rí Mọ̀ríù, a rí Ṣámsù, a rí Kọ́mọ́rù, a rí Àtọ́rídù. Mọ́sítẹ̀rí ní ìràwọ̀ keje. Kí n tó tó dárúkọ lẹ́ẹ̀kan sí i, a rí ìràwọ̀ Súàlì, a rí Mọ̀ríù, a rí Kọ́mọ́rù, a rí Ṣámsù, a rí Àtọ́rídù, a rí Mọ́sítẹ̀rí lára àwọn ìràwọ̀ kákàbù méjèèjì yẹn nìyẹn. Ẹni tí ìràwọ̀ Mọ̀ríù bá, ìràwọ̀ Súàlì yẹn la kọ́kọ́ máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ìràwọ̀ kákàbù Súàlì la máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹni tí ìràwọ̀ kákàbù Súàlì bá ń bẹ ní orí ìràwọ̀ rẹ̀, ẹni yẹn ó ní iye òǹkà ọjọ́ tó máa lò ń bẹ̀. Gẹ́gẹ́ bí ìgbìyànjú táwọn olóǹkà, àwọn tó máa ń ṣe ìgbìyànjú tó ń ṣe, wọ́n sọ iye òǹkà ọjọ́ tó lè lò, ọdún 2 àti díẹ̀ ni, tí ń túmọ̀ sí pé ó kù sí bí ọdún 3. Torí tó bá kóṣù 6 tí ìràwọ̀ Súàlì ó bọ́ sórí ìràwọ̀ ènìyàn, àdánwò ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sẹ́ni yẹn díẹ̀díẹ̀. Tó bá ń ṣòwò yóò máa jẹ gbèsè. Tó bá bímọ, kárẹ̀ máa ṣàwọn ọmọ. Tó bá ṣẹni tó ń gun nǹkan gùn ni, a máa dà á láàmú. Àwọn Súàlì yìí ó jẹ́ ìràwọ̀ Nàìsí. Ìràwọ̀ Nàìsí tó tún ń bẹ lára àwọn ìràwọ̀ yìí, ó ní ìràwọ̀ Mọ̀ríù. Ìràwọ̀ Mọ̀ríù, ìràwọ̀ Nàìsí ni. Àmọ́ ti Súàlì yẹn ló burú tó pọ̀ jù. Tó yẹ pé ẹni tí bá ń bẹ, tí Súàlì bá ń bẹ lórí ìràwọ̀ rẹ̀, bẹ́ni yẹn bá ṣiṣẹ́, kò ní lákòójọ. Kódà kó jó òṣìṣẹ́ báǹkì, yóò jẹ gbèsè, wọ́n padà dá dúró ni. Bó bá bí ìràwọ̀ Súàlì bá já lórí búrùjí gbogbo àgbáyé, gbogbo àgbáyé ní ó jẹ gbèsè lọ́jọ́ náà. Níjọ́ tó bá fẹ́ kúrò lórí ìrà búrùjí kan tó fẹ́ bọ́ sórí búrùjí mi, ọjọ́ tó bá já lórí búrùjí kan báyìí, kò sẹ́ni tí ó ṣòwò níjọ́ náà tí ò ní jẹ gbèsè. Ní gẹ́gẹ́ bí àwọn nǹkan tá a rí ní àkọọ́lẹ̀, tá a sì rí àwọn ẹ̀rí àrímúdájú ẹ̀. A rí pé a ní Allahu kádàrá násù musabab. Ọlọ́run ó kádàrá pé nǹkan ó ṣẹlẹ̀, àmọ́ sábàbí kan ni ó gbà wáyé. Pé ẹni tí ó jẹ gbèsè, ọ̀nà wo ni ó gbà tí ó fi jẹ gbèsè? Ìgbà tí ìràwọ̀ yìí bá dórí búrùjí ẹ̀, wọ́n ní àkọsílẹ̀ yìí ó tó padà wá gba wájú ẹ̀. Pé kò sọ́gbọ́n tá a lè dá Tí ẹnì kọ̀ọ̀kan nínú wa kò fi ní pass through àdánwò kọ̀ọ̀kan. Kò bá bá wá sóògùn fún èèyàn lásìkò yẹn, òògùn yẹn ò ní jẹ́. Àmọ́ àwọn àáfàá ní ẹ̀rọ rẹ̀ lọ́dọ̀. Eléyìí tó wá yá jù tá máa ń sọ fún ẹni bẹ́ẹ̀ kó ṣe wá ní kó má wọ aṣọ tó fẹ́fẹ́ rí tí o tó bá ń ròde, kó má wọ aṣọ tó wà flashy, kó sì mọ lomi tó lọ́wọ́rọ́. Ẹ̀yin àáfàá, ẹ má bínú pé èèyàn ń sọ àwọn àṣírí kíní síta o. Eléyìí ò jẹ́ mọ́ nǹkan tán lè fowó rà ni. Wọ́n nírú ẹni yẹn, aṣọ dúdú ni kó máa wọ̀ jù lásìkò tí ìràwọ̀ Ṣúàlì bá ń bẹ lórí ìràwọ̀ ẹ̀, kó sì máa fómi tó lọ́wọ́rọ́ kó fi máa sanra, sódà yóò lè máa rọrùn fún díẹ̀díẹ̀. Tó bá súnmọ́ àwọn àáfàá, ó láwọn súrà Àlùkùránì kan tí wọ́n máa hàn fún un, wọ́n á wá mú egbò èpín pẹ̀lú òrì àti nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n á mú mọ́ra, wọ́n á fi ṣàgbo, wọ́n á fẹ́ nìyẹn. Bó ti wulẹ̀ kí Ṣúàlì ó máa bẹ lórí ìràwọ̀ rẹ̀ tó, Ọlọ́run ó padà máa ṣe jíjẹ ìmu rẹ̀ nírọ̀. Yóò máa rówó, àmọ́ kò ní tó bí ìgbà tí ìràwọ̀ yóò sí lórí ìràwọ̀ ẹ̀. Àṣírí rẹ̀ ó máa bò, àmọ́ kò ní tó, kò ní gbà láàyè lọ rẹpẹtẹ ni. So bí ti Ṣúàlì bó ṣe rí nìyẹn. A bọ́ sórí ìràwọ̀ Mọ̀ríù. Ìràwọ̀ Mọ̀ríù ní tá a ti ń kọ́kọ́ mẹ́nubà tẹ́lẹ̀ tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀ pé àwọ̀ rẹ̀ àwọ̀ pupa ni. Ó dẹ̀ máa ń wáyé ní ọjọ́ Tuesday. Ìràwọ̀ Ṣúàlì yẹn, ọjọ́ Saturday ló máa ń wáyé. Ó ní sọ́ìbù ọjọ́ yẹn, òun ló máa ń bá àlùfájàrí jáde. Táìmù tá àlùfájàrí bá ti jáde báyìí, ó máa jáde, ó máa lo wákàtí kan. Ìràwọ̀ àwọn káwkábù méjèèje ló máa wá ní ojúmọ́, ó máa wáyé lẹ́ẹ̀mejì méjì lójúmọ́. So ìràwọ̀ Mọ̀ríù ló kù tá a bọ́ sórí ẹ̀. Òun jẹ́ sọ́ìbù ọjọ́ Tuesday tá a mọ̀ sí ọjọ́ Ìṣẹ́gun. Ọjọ́ Ìṣẹ́gun ní ìràwọ̀ káwkábù Mọ̀ríù yìí ló máa ń wá. Tó bá jáde àárọ̀ kùtùkùtù, tó bá jáde báyìí, gbogbo à ń kọlura ẹni, à ń jà ní, ẹ̀jẹ̀ ó máa jáde ni. Ẹni tí ìràwọ̀ Mọ̀ríù yìí tó bá ń bẹ lórí ìràwọ̀ rẹ̀, ìgbà yẹn náà máa ń sọ fún pé ẹ sọ fẹ́ni yóò kó ṣọ́ra o, kó má jà o, kó má jà o. Tí ó bá ṣọ́ra tí ò jà, ó ní iye òǹkà ọjọ́ tó ń lò. Ẹ pàdé wa nínú abala míì, a lè sọ gbogbo ọjọ́ tí ìràwọ̀ káwkábù kọ̀ọ̀kan tí ó máa lò lórí ìràwọ̀ ẹnì kọ̀ọ̀kan tó bá wà. Ó ní iye òǹkà ọjọ́ tí ó lò títí tí ó fi lọ. Wọ́n á kìlọ̀ fẹ́ tẹ́ni náà bá ṣe àìgbọrọ̀, tó bá jà lásìkò yẹn, ó máa dáràn. Téèyàn ò bá kú sí lọ́rùn, ó ṣeé ṣe kó padà rẹ́wọ̀n yìí. Tó ìràwọ̀ ọ̀nà yìí sí ni ìràwọ̀ Mọ̀ríù. Ìràwọ̀ káwkábù ẹlẹ́ẹ̀kẹta tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni Sàrà, ìràwọ̀ ìfẹ́. Òun máa ń jáde lọ́jọ́ Friday. Tí ọkùnrin àbóbìnrin olólùfẹ́ méjì tó bá lọ sọ́dọ̀, tó bá fẹ́, ó fẹ́ àbí ọ̀gá ó fẹ́ lọ bá ọmọọṣẹ́, fẹ́ lọ bá ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ wá fẹ́ rí, wọ́n wá wo sáà tí àáfàá bá wá ṣe rọ́ṣídù àsìkò tí ìràwọ̀ yẹn ó jáde, wọ́n á ní lọ bá ọ̀gá ẹ̀ lásìkò yìí kó bẹ̀, yóò yọ́nú sí ọ. Dandan ni, torí pé tí ń ṣẹlẹ̀ lásìkò ìgbà yẹn o, ìfẹ́ ni Ọlọ́run bá sọ pé kó máa sọ̀kalẹ̀. Sàrà ló ti sọ̀kalẹ̀ yẹn. Ó sábà máa, òun náà máa ń sọ̀kalẹ̀ ní ọjọ́ Friday. Ó ní sọ́ìbù ọjọ́, òun ní alákòóso ọjọ́ Friday yẹn lọ́jọ́ Jímọ̀. Ó yẹ pé àwọ̀ títí ẹ̀, ó ní àwọ̀ funfun àtàwọ̀ dúdú, white and black, ó ní àwọ̀ títí ẹ̀ lọ́jọ́ Jímọ̀. Ó wá jẹ́ ìràwọ̀ ọ̀fẹ́, ìràwọ̀ obìnrin ni. Gbogbo ẹni tí ìràwọ̀ yìí bá ń bẹ lórí ìràwọ̀ rẹ̀, kó bá gbómi kalẹ̀ báyìí, á máa yọ́nú sí ni. Wọ́n ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ó wà ń bẹ bọ̀, wọn ò ní nífẹ̀ẹ́ rẹ̀. Níjọ́ tí ìràwọ̀ Sàrà ẹ bá bọ́ sórí ìràwọ̀ ẹ̀, gbogbo àwọn èèyàn ló máa nífẹ̀ẹ́ rẹ̀, ló máa wá káàkiri. Bí títí Sàrà ṣe jẹ́ nìyẹn. Òun náà ní iye òǹkà ọjọ́ tí ó lò lórí ìràwọ̀. Lẹ́yìn rẹ̀, a bọ́ síbi ìràwọ̀ Kọ́mọ́rù. Ìràwọ̀ Kọ́mọ́rù, ìràwọ̀ fura ni. Ìràwọ̀ fura ẹ máa ń ṣòfófó fún èèyàn ni. Ìràwọ̀ Sàrà, ìràwọ̀ Sẹ̀yídì ni, kò kí ń ṣe nàyé sí. Ìràwọ̀ Kọ́mọ́rù yìí, Mumtazaju ni, ẹ máa ń ṣòfófó fún èèyàn ni. Yóò ṣòfófó fún èèyàn bá burú bá fẹ́ ṣẹlẹ̀ àbí dáadáa bá. Ìràwọ̀ ìfura òun ló ń ti tiẹ̀. Tí ìràwọ̀ yẹn bá ń bẹ lórí ìràwọ̀ èèyàn, èèyàn máa ń gbọ́ láǹgbà mi, wọ́n sì máa ń rànú. Àmọ́ gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ pátá sí èèyàn, ẹ máa ń jẹ́ kí èèyàn nífura tó yẹn ó padà máa rí ìtọ́sọ́nà lórí ẹ̀. Lẹ́ni tọ́lọ́run bá fún lẹ́bùn pé kó fura. Tí nǹkan bá ṣẹlẹ̀ tá ní àá ní mo dẹ̀ ti rò lẹ́ẹ̀kan o, ìràwọ̀ yẹn ló ń bẹ lórí ìràwọ̀ ẹ̀. So iṣẹ́ tí ìràwọ̀ Kọ́mọ́rù máa ń ṣe nìyẹn. Ìràwọ̀ tó tún tẹ̀lé ni ìràwọ̀ Sámsù.
Ẹ mọ̀ pé méje la pe àwọn ìràwọ̀ káwkábù yẹn, ẹ má bá mi fọkàn bá lọ. A ti sọ̀rọ̀ lórí Suali, a ti sọ̀rọ̀ lórí Mọ̀rín, a ti sọ̀rọ̀ lórí Kọ́mọ́rù, a ti sọ̀rọ̀ lórí Sàrà. Ẹlẹ́ẹ̀karùn-ún la fẹ́ sọ̀rọ̀ lé lórí tó jẹ́ ti Samsu. Ìràwọ̀ Samsu yẹn náà ń pè ní ìràwọ̀ ọlá. Ẹni tí ìràwọ̀ Samsu yìí bá ń bẹ lórí ìràwọ̀ rẹ̀, àsìkò ìgbà yẹn tó bá ń wá promotion, tó bá ṣe exam, á pass lẹ́nu iṣẹ́. Tó bá gbọ́jà kalẹ̀, ọjà rẹ̀ á máa tà. Tó bá ṣòwò, á máa jèrè. Tó bá apply for contract gan, á máa ṣiṣẹ́ gbé fún débi pé ó máa rówó lórí ẹ̀ dáadáa. Ẹni tí ìràwọ̀ Samsu yìí tó bá ń bẹ lórí ìràwọ̀ rẹ̀, wọn kì í sábà ráhùn owó lásìkò tí ìràwọ̀ yìí bá ń bẹ lórí ìràwọ̀ èèyàn. Gẹ́gẹ́ bí ti ìràwọ̀ Samsu ṣe jẹ́ nìyẹn. Òun náà ní iye nǹkan ọjà tí yẹn náà máa lò ní orí ìràwọ̀ èèyàn. Láti abọ́ sórí ìràwọ̀ kẹfà, òun ni ìràwọ̀ Mọ́stẹ̀rí. Ìràwọ̀ Mọ́stẹ̀rí yẹn, ìràwọ̀ ọlá lòun náà, ìràwọ̀ owó gidi ni. A ò pẹ́ ni tí Mọ́stẹ̀rí bá ń bẹ lórí ìràwọ̀ rẹ̀ o. Ìràwọ̀ Samsu jẹ́ ìràwọ̀ àgbéga. Ìràwọ̀ Mọ́stẹ̀rí jẹ́ ìràwọ̀ ọlá tó jẹ́ a lè pè ní Sultan, pé kéèyàn kan fi gbé kéèyàn bí owó. Òun ni méjèèjì ó fẹ́ relate mọ́ra wọn, pé díẹ̀díẹ̀ ẹni tó wá promotion tó rí promotion, àbẹ́ni tó ṣe exam tó fẹ́ kúrò láti kíláàsì kan tó bọ́ síbì kan tó sì pass, iṣẹ́ Samsu nìyẹn tó bọ́ sásìkò rẹ̀. Táwọn àfáà bá fẹ́ tọrọ àgbéga fún yàn, wọ́n á wo ṣe lọ́sìdù sáà tí Samsu ó bọ̀ sórí ìràwọ̀ ẹni yẹn, wọ́n á jókòó, wọ́n á ṣàdúrà fún tó bá ṣẹnu iṣẹ́ rẹ̀ ni. Àti lọ́pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tó bá lọ sọ́dọ̀ àwọn àfáà, ìràwọ̀ wọn yẹn náà máa ń bá wọn sọ, ọ̀pọ̀lọpọ̀ wọn fi ń wọlé. So ìràwọ̀ Mọ́stẹ̀rí tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, ìràwọ̀ Samsu colour ti tiẹ̀ a sọ̀rọ̀ lórí ẹ̀, ìràwọ̀ Kọ́mọ́rù a sọ̀rọ̀ lórí colour ti Kọ́mọ́rù, ó ní white, òun ló máa ń wá lọ́jọ́ Monday. Ọjọ́ Sunday ni Samsu máa ń wáyé ní titi ẹ̀, òun la máa ń pè ní yellow, òun ló ní sọ́ọ̀bù ọjọ́ yẹn. Ìràwọ̀ Mọ́stẹ̀rí, green ní colour ti tiẹ̀, green. Ìràwọ̀ Suali, black ní colour ẹ̀ ò, kẹ́ má gbàgbé, a ti sọ̀rọ̀ nípa ti tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. So gẹ́gẹ́ bí àwọn ìràwọ̀ méjèèjì bó ṣe tó tẹ̀léra wọn lílé o, kọ́lọ́ba kó ṣàánú fún wa. Èyíkéyìí tí bá ń bẹ lórí ìràwọ̀ ẹ̀dá, Ọlọ́run kó má jẹ́ kí ilé tó bá jẹ́ náà sí ibẹ̀, kọ́lọ́run má jẹ́ kó jókòó lé wa mọ́lẹ̀ débi pé àní rí ọ̀nà lọ. Àwọn ìràwọ̀ náà tá a sọ̀rọ̀ lórí ẹ̀ ní Suali àti ìràwọ̀ Mọ̀rí. Nígbà tí ìràwọ̀ Kọ́mọ́rù jẹ́ agbede méjì, ìgbà míì ó máa ń ṣiṣẹ́ náà sí, ìgbà míì ó máa ń ṣiṣẹ́ ṣèyídí. Àwọn ìràwọ̀ ṣèyídí tó wà ńbẹ̀ tó ṣe pé ó wà glaring, tó fojú hàn, ó ní àwọn ìràwọ̀ Sàrà, ó ní ìràwọ̀ Samsu, ó ní Mọ́stẹ̀rí. Kò jù bẹ́ẹ̀ lọ, kọ́lọ́ba kó ṣàánú fún wa. Eléyìí tá a ṣe tí a gbọ́ yìí, kọ́lọ́run jẹ́ kó ṣe wá láǹfààní. Ẹni tí ó bá fẹ́ fi etí ara rẹ̀ gbọ́ tí ó ṣàǹfààní fún un, kó má sì mí gbọ́, kó bá fi tinú gbọ́ ni, kó má fi etí ìta gbọ́. Ọlọ́run bá ṣàánú fún wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.